Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyálóde Bímbọ́lá ọmọ Thomas ọmọ Kẹ́yìn. Ìyálóde òní wọ̀. Ó pọ̀, ó pọ̀, Awòsàn kẹta mọ́rù. Ó pọ̀, ó pọ̀, gbogbo.
Ilé ọ̀ka dé, ọ̀ka dé, ọ̀ka dé, ọ̀ka olóògùn, ọ̀ka dé.
Àwọn olóyè àádọ́gbọ̀n mi kàkà wọ Muhammadu dára mi wù mí o. Àwọn ọlọ́rẹ̀wájú. Àbẹ̀ àádọ́gbọ̀n mi àbẹ̀ ọlọ́rẹ̀wájú. Àwọn sọ̀ní ẹ̀mí. Wọ́n bá ní lọ́dún orí ìwà lòdì o. Alẹ́sìkò. Ọmọ bá ilẹ̀ ìbálẹ̀ mi ní olórí yóò ṣe wọ́n kọ́lé ògógó. Ògógó mi, ògógó mi, ògógó mi, àlùbárí bá tó Olúwa mi ìjà ògógó. Ẹni pé òkú o, ilé ìlú, yé òkú ẹ̀, orí ọ̀yọ́ ló wà. Ẹni pé òkú o, ilé ìlú, yé orí ọ̀yọ́ ló wà. Ọ̀rẹ́ Muhammadu Gàrí wù mí o. Túnjí apá ní gbogbo bẹ̀rẹ̀. Túnjí ní ìtọ́jú ìlú o. Muhammadu Gàrí wù mí túnjí. Ọkọ̀ adé mi kẹ́mi bàbá Adọ́ládé. Bàbá mọ̀ sílẹ̀kùn bàbá mi wá mi. Ètò ìgbógun dá kò ká jẹ́ ọ. Túnjí lọ sọ̀rọ̀. Wọ́n bá tẹ̀lé wọ́n tó kọ́ ọ̀la mi àbábá mi. Àjọ ń bára rẹ̀ ìyá Túnjí òkúrọ̀ pìlà oníwà yóò fi padà. Sọ fún wa kọ́kùnrin ọba pìlà oníwà yóò fi padà. Sínú ẹgbẹ́ bálábọ̀ sí bàbá o. Sínú gbogbo bálábọ̀ sí bàbá o. Àtẹ̀kì àbáyá o. Òkúrọ̀ pìlà oníwà yóò fi padà. Òkúrọ̀ pìlà oníwà yóò fi padà.
Obi, obi, obi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.